Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 6 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá fídíò yìí dúró ni, ṣùgbọ́n àwọn tó ní ọ̀rọ̀ gbogbo wọn wọ́n ti gba ọ̀rọ̀. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí àwọn òdupòdúje, kí àwọn òdupòdúje kí wọ́n so ewé agbẹjẹmọ́wọ́. Báyìí ni Olúwa wí, kí àwọn ènìyàn kí wọ́n fi àdúrà ran àwọn òdupòdúje lọ́wọ́, kí wọ́n sì sọ fún àwọn òdupòdúje yìí kí wọ́n sọ ewé agbẹjẹmọ́wọ́, nítorí wípé ohun tí wọn ò rò ni èmi Olúwa yóò ṣe o. Ohun tí yóò sì ṣẹlẹ̀ yóò kọjá òye àwọn òṣèlú wọ̀nyí. Tí àwọn ènìyàn tí wọ́n bá tètè gba àdúrà ọlọ́jọ́ 5 fún orílẹ̀-èdè Nàìjíríà láti ọjọ́ 15 oṣù kejì títí di ọjọ́ 19 oṣù kejì ọdún 2023, ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ kì í ṣe ohun tí àwọn òṣèlú lérò o. Ẹ gbàdúrà kí èmi Olúwa sún èyí tí í ṣe ìdìbò yìí síwájú bí yóò bá pa orílẹ̀-èdè Nàìjíríà lára. Báyìí ni Olúwa wí, kí àwọn ènìyàn gbàdúrà wípé ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí bí yóò bá jẹ́ ìyanu, kí èmi Olúwa kí n má jẹ́ kóhunkóhun kó sún síwájú. Àmọ́ tí ìdìbò yóò bá pa Nàìjíríà lára tí ó sì bà ọjọ́ ọ̀la Nàìjíríà jẹ́, kí àwọn ènìyàn gbàdúrà kí èmi Olúwa kí n sún ìdìbò náà síwájú. Sísún ìdìbò síwájú ni yóò mú kí àyànfẹ́ jáde. Báyìí ni Olúwa wí, kí àwọn ènìyàn gbàdúrà kí ọwọ́ èmi Olúwa kó la orílẹ̀-èdè Nàìjíríà kọjá. Ẹ rán ọ̀rọ̀ yìí sí gbogbo àwọn ẹlẹ́sìn ní orílẹ̀-èdè Nàìjíríà pátápátá kí wọ́n pariwo sí mi, nítorí pé bí èmi Olúwa bí mo bá ti jẹ́ kí a sún èyí tí í ṣe ìdìbò yìí síwájú, èmi yóò mú àyànfẹ́ jáde tí yóò sì jókòó lórí ìjókòó ààrẹ fún ìgbà ráńpẹ́. Nígbà náà ni gbogbo akitiyan àwọn òdùgbòdúje kò ní mú nǹkan kan jáde o, bẹ́ẹ̀ sì ni gbogbo làálàá wọn kò ní ní èso. Báyìí ni Olúwa wí, ènìyàn tí èmi Olúwa tí ó jẹ́ kó ṣe àṣeyọrí tí yóò sì jókòó lórí àgẹ́ ààrẹ yóò farahàn bí èyí tí í ṣe àwẹ̀ àti àdúrà bí ó bá wáyé. Àmọ́ bí àwẹ̀ àti àdúrà yìí kò bá wáyé, àyànfẹ́ mi náà kì yóò lè farahàn o. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.